Kí ló ṣe yín tẹ̀ bó skẹ́skẹ́? Kí ni? Kí ló ṣe wọ́n?
What is it? Haven't you done enough? What is it? Haven't you done enough? The pain, the torment, the torture.
Ẹjọ́ láorin yìí o, Ọlọ́run.
The pain, the torment, the torture. Oh yeah, take my life. What is it? Haven't you done enough?
Wúbà!
What is it? Haven't you done enough? The pain, the torment, the torture. The pain, the torment, the torture. Oh yeah, take my life. What is it? Haven't you done enough? Eh? What is it?
Ọlọ́run, ẹ jíjà mi, ẹ jíjà mi.
Bọ́dà Sàámú, ibo lè ń lọ tẹ ẹ kan gbogbo ẹ̀ pọ̀ báyìí?
Going to take my glory.
Wow.